Wura. Wura.
Honey, má bínú now, what did you say? I was so engrossed in my work, I didn't
You're going to work on Saturday. Monday to Friday. Always at work. Leave the house 5 a.m. in the morning. You don't come up back sometimes until 3 a.m. What's the point of this damn marriage if I never see you?
Mo mọ nature iṣẹ́ tí mo ń ṣe. I really have to work.
You are talking, you guys are not working. It's apparent.
Má yẹ kó bí wọ́n gbé ẹ sí depression. O máa bọ́ sí gbòòrò wàá jayé orí ẹ̀, wàá mú wọn left and right, wàá máa wọ́ wọn, wàá máa wọ́ wọn sí.
I need you to do more. We need more money. Do something.
What do you want me to do?
Rob a bank. Steal. Do anything. Just get more money.
Ẹ̀gbọ́n, kí ló ṣe yín tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ báyìí?
Gbòòrò rìn látàrọ lọ bí orí tọ́lẹ̀ gímọ̀ kó lè mọ̀ pé òun fi ọkọ sílé.
Ẹ̀gbọ́n, ṣé kò yẹ kó ti mọ́ yín lára?
Ó dà pé fẹ́ tọ́ wèrè lọ́sàn-án yìí.
Sawura. Sawura.
So well built. It's delicious. It's yummy.
Risi.
It's,
Onírànú òṣìṣẹ́ kan tí wàá fojú ẹ̀ rí. Wúrà yẹn náà ni kò lọ fẹ́.
What nonsense are you talking about?
Kí ló ń dúró ṣe? Why have you not divorced her?
I'm handling it the best way that I can.
By sleeping with your wife's best friend.
He doesn't sleep in the house anymore. It's like I don't even exist in his world anymore.